Quran, ìlú ẹbọ nìlọrin, torí pé àwọn ẹlẹ́bọ ló tẹ̀lú Ìlọrin dó. Àwọn ẹlẹ́bọ ló tẹ̀lú Ìlọrin dó. So ìlú ẹbọ nìlọrin, ìlú àwọn ẹlẹ́bọ tẹ́ ń sọ yẹn, òun nìlọrin, àwọn ló nìlọrin. So wọ́n gbé Quran wá sí Ìlọrin ni. So kí là ń gbìyànjú láti sọ ni pé, so nígbà tó ń gbé Quran wá tán, wọ́n wá fẹ́ fi Quran claim Ìlọrin. Wọ́n wá ń sọ fún wa pé ìlú Quran, pé so àwọn tó ti wá tẹ̀lú yẹn dó, nǹkan tó ń ṣe nílùú yẹn, wọn ò gbọ́dọ̀ ṣe mọ́. Mo sọ fún wa pé agenda àwọn mùsùlùmí ní ilẹ̀ káàárọ̀ àjíire nìyẹn. Ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ jẹ́ kí gbogbo wa sọ jí. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tí gbogbo wa sọ pé a fẹ́ gba Yorùbá Nation, pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Tá bá dá dúró, à lè ṣe ìlú títí wa. Bẹ́ẹ̀ ni. So nígbà tó sọ pé ìlú Kùránì nìlọrin, ara àwọn ìlú Kùránì nìlọrin, ìlú Quran, so jẹ́ pé ní Nàìjíríà there is a freedom of religion. Nigeria is a freedom of religion. Number two, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ni pé ẹ sọ pé ìlú Quran Ìlọrin, kí ló ṣe tó wáyé pé major language tó ń sọ nílọrin lé ní èdè káàárọ̀ àjíire ni? Because èèyàn bá tẹ̀lú dó, èdè ìlú ẹ̀ ló yẹ kó fi tẹ̀lú yẹn dó, àbí? Ṣùgbọ́n èdè tí wọ́n fi tọ̀ lọ́rin dó, òun náà ń sọ nílọrin dọ̀là. So tẹ bá ń sọ fún wa, àwọn nǹkan kan wà tí mo máa ń sọ pé tá bá, ẹ jẹ́ káwa máa ronú, tá bá lu ọpọlọ wa, tó bá sọ nǹkan fún wa, àmọ́ ẹni tó ń sòótọ́ àdẹ̀bẹ̀ ẹni tó ń parọ́. So láti wá sọ pé Ìlọrin gan jẹ́ emirate, gbogbo àwọn tó ń sọ pé emirate nílọrin, gbogbo wọn ló ní orúkọ Yorùbá pátápátá. Mo wo program kan, bàbá kan, bàbá yẹn ti dàgbà, 120 years. Bàbá yẹn lọ sí palace Emir Ìlọrin. Bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní kí ọba Ìlọrin. Àṣà wa òun ni wọ́n tún ń lò ń bẹ̀. Ẹ̀rẹ̀ wá sọ pé Ìlọrin o, ó jẹ́ ìlú Quran. It's a shame. Number one, ìlú Quran tẹ pè lọ́rin yẹn, setback ló jẹ́ fẹ̀yìn alálọ́rin ní èjì tá a wà yìí. Setback ló jẹ́ fún yín, kò lè jẹ́ kẹ́ ẹ ní progress. Ẹ mọ́ṣáláṣí tó wà ńlọrin, kò séèyàn kankan tó lè travel láti ẹni. Mo rántí ìgbà tí mo kéré, téèyàn bá lọ sí Ìlọrin, tó bá lọ kéwú, tó bá dé, gbogbo wa máa wò ó ní, a máa rò pé Harvard University ló lọ. Bọ́ǹsìn á ti wake up, ọpọlọ wa ti ń ṣiṣẹ́ yàtọ̀. Mọ́ṣáláṣí tó wà nílọrin yẹn, kò séèyàn kankan tó máa travel láti anywhere láti wá wò ó. Mo rántí ìgbà tí mo kéré, ìgbà wọn sọ fún wa pé wọ́n ní mọ́ṣáláṣí Ìlọrin bíi ti Mẹ́kà gangan ló ṣe rí, ṣùgbọ́n a ti rí bí mọ́ṣáláṣí Mẹ́kà ṣe rí náà. Nǹkan tó lè attract àwọn èèyàn wá sí Ìlọrin, òun lẹ sọ pé kán má ṣe mọ́ yẹn. All over the world, tourism òun ló ń bless ìlú. Tourism ló sọ Saudi Arabia dà nǹkan tó dà. Gbogbo ayé ń lọ Saudi, wọ́n lọ ń wo, wọ́n lọ sí Kaaba, àwọn èèyàn ń lọ Jerusalem. Ẹ mọye tí Rome ń rí tourism. Kí ni àwọn nǹkan tó wà ń lọrin táwọn èèyàn fẹ́ wá wò? Irú Ìlọrin, ibi tí wọ́n náà ti ń lọ irin láyé àtijọ́, àwọn foreigners can come there. Kò sí nǹkan tó yìnbó ò lè ṣe. UNESCO á wá, á di world heritage. Ìlọrin á máa rówó ń bẹ̀ yẹn. Àwọn odò ìyá Aláró, àwọn omi yẹn, world heritage ni wọ́n. Ẹ̀ ń ti Ìlọrin, ẹ̀ ń lọ sí Saudi Arabia, ẹ lẹ fẹ́ lọ pọn omi sẹ́mísẹ́mì, ṣùgbọ́n àwọn omi ìwòsàn ó wà nílùú títí yín, tó dẹ̀ yẹ pé tẹ́ bá promote omi yìí, ó máa sọ ìlú yín, ó máa transform ìlú yín. Ẹ wá ń sọ pé ìlú yín jẹ́ ìlú Quran. Báwo ni ìlú yín ṣe jẹ́ ìlú Quran? Ẹ mọ̀ pé Quran yẹn gan tẹ́ sọ pé ìlú yín jẹ́ ìlú Quran, ṣé ẹ mọ̀ pé ẹ fi kó bára yín ni ṣá? Ẹ fi fa ara yín sẹ́yìn. Yes, ẹ fi fa ara yín sẹ́yìn. Tí wọ́n bá ṣe world tourism wá sílùú yín, tí gbogbo ọmọ Ìlọrin náà tó bẹ̀rẹ̀ sí ní gbádùn bíi ti àwọn ọmọ Saudi Arabia, mélòó ni Saudi Arabia? Gbogbo ayé tó ń lọ sí Saudi, òun ló jẹ́ kí Saudi great. Torí àwa ń sìn àti mọ purpose ẹ̀sìn méjèèjì, pé purpose ẹ̀sìn tó ń gbé wá ojú pé láti pàṣẹ ṣe tàwa run.
Láti sọ ara wọn di hero. Bẹ́ẹ̀ ni. So òun ní ẹ ṣe máa threaten obìnrin yẹn pé kò lè ṣe nǹkan tó kò lè ṣẹ̀sìn tó wù. Even ní Europe, kò sí nǹkan téèyàn bá fẹ́ ṣe, tó bá ti lọ gbàṣẹ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì pé òun fẹ́ ṣe ọdún òun, kò sí èyí tó kan anybody. Ẹ̀yin lẹ́ máa sọ pé ẹ̀sìn àlàáfíà ní Islam. Ẹ tún sọ pé ànábì mọ́mọ́ sọ pé ṣe tiẹ̀ kí n ṣe tèmi, yet ẹ wá ní Ìlọrin, ẹ ní Ìlọrin jẹ́ ìlú Quran. Aṣáàrí ọjà ọba nílọrin bẹ́ẹ̀, ibi tí wọ́n ti ń ta lẹ́kùlẹ́jà, ìlú Quran dẹ̀ ni. And ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ta lẹ́kùlẹ́jà, ìyàwó àfáà ni wọ́n. Ìlú Quran náà dẹ̀ ni. Ṣé ọba Ìlọrin lè sọ pé òun ò mu àgbo jẹ̀dí rí? Ọ̀sán yìí ló invent ẹ̀, kì í ṣe Muhammed. The best oúnjẹ tí mo mọ̀ pé kábíyèsí máa like jù, òun ni àmàlà àti ewédú. Àmàlà, best food Ọ̀rúnmìlà ni o. Wọn lọ Ọ̀rúnmìlà fẹ́ ó fẹ́ ọ̀run lájẹkà pẹ̀kútú yẹ̀kẹ̀. So nǹkan ìtìjú ni fún wa nílé bàbá wa kó tún sọ pé a lè ṣe nǹkan tá a fẹ́ mọ́. Tẹ́yìn mùsùlùmí bá dẹ̀ continue ìwà yìí, ẹ rí i pé gbogbo mùsùlùmí ló máa kúrò, gbogbo èèyàn ló máa kúrò lẹ́sìn yìí. Àwọn èèyàn fẹ́ live freedom, life of freedom, live and let live. Táwọn bàbá wa bá wicked, wọn ò ní fún yín ní àwọn alẹ́. Àwọn bàbá wa ta ni wọn lè ṣe right wọn mọ́ ẹ. Àwọn ló tẹ̀lé wọn dó, àwọn ló fún yín ní ilẹ̀ tẹ́ fi kọ́ mosque. Tẹ́ wá sọ pé lè ní o, àwọn bàbá wa ti dẹni ẹ̀kọ́, but ìfẹ́ làwọn, ọwọ́ ìfẹ́ làwọn náà sí yín gbà náà, ọwọ́ ìfẹ́ làwọn náà sí yín gbà náà. So kí là ń gbìyànjú láti sọ ni pé mo fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Ìlọrin. Mo fẹ́ lò ó pẹ̀lú Yorùbá Nation. Ìgbà tí wọ́n dìbò bàbá Aṣíwájú Ahmed Tinubu, ṣé àwọn pẹ̀rù kìíní ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn? Ẹni tó bá wo ṣóò tí mo ṣe ńgbà yẹn tí bàbá lose, tí gbogbo wa wá rí i pé tó fẹ́ dìbò governor, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé à, wọn gbọ́dọ̀ gbé kó mọ́ wa lọ́wọ́ o, ẹ jẹ́ kí gbogbo wa support Babájídé Sanwó-Olú o, pé ó ṣe kò ṣe, ó ṣàjọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ fún wa ńgbà yẹn pé ẹ oníbọ̀dì ni wá, pé a gbàbọ̀dì. But nǹkan tí mo fẹ́ sọ jáde ńsìn ni pé tí ó bá a dẹ̀ rí gbogbo voice message táwọn Ìgbò ń ṣe káàkiri ńgbà yẹn, ipe àwọn gbogbo voice message táwọn Ìgbò ń ṣe ńgbà yẹn pé àwọn fẹ́ gba Èkó, àwọn máa sọ àwọn ọba wa di, wọ́n máa lé wọn, wọ́n máa upgrade àwọn Ìgbò, wọ́n máa sọ wọ́n di first class ọba. Ṣé ẹ rò pé tí Ìgbò bá gba Èkó náà, kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ńlọrin náà ló máa ṣẹlẹ̀ ńsìn? Because tí Ìgbò bá di governor Èkó, tí Ìgbò bá di governor Èkó, tí gbogbo majority àwọn tó wà lásán assembly jẹ́ Ìgbò, tó ń upgrade àwọn ọba Ìgbò as first class, tábàlà fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe wa náà, wọ́n ní right àti sọ pé a lè ṣe é torí ọba ló nílùú. Ǹjẹ́ àwa káàárọ̀ àjíire, ǹjẹ́ alọ́ba nílọrin? So kí ló ṣe wá láti gbà láti ayé Àfọ̀njá tí àwa ò ní ọba, tó fi jẹ́ pé Fúlàní nìkan ló jọba nílọrin? Ibi táwa ti ṣe mistake nìyẹn o. Kí ló dé táwa ò ní ọba nílọrin, tó fi jẹ́ pé mọ́gàjí la ní, tí àwọn bàbá wa ò ṣe ti fight fún ọba nílọrin, tó fi máa yẹ pé Fúlàní lọ́ba recognized king nílọrin according to Nigeria constitution? So ó tó fún àwa náà láti lọ́ba ńlọrin, kò jù bẹ́ẹ̀ lọ. Ìlọrin tóbi, àwa la ní Ìlọrin. Kọ́ba Haúsá wà ń bẹ̀, kọ́ba Fúlàní náà wà ń bẹ̀, kọ́ba Yorùbá kó máa ṣe tiẹ̀, kọ́ba Fúlàní. So tá a bá ti lọ́ba tiwa, kò sẹ́ni tó lè sọ fún wa pé ibi báyìí ni ká bá wọlé sí, because wọ́n ò rí feeling nǹkan ìṣẹ̀ǹbáyé wa.
Wọn ò rí mọ́ ń bẹ̀. Òun náà ṣe ń sọ pé Emirate níbẹ̀. Ìgbà election Èkó tí wọ́n sọ pé no man's land lÈkó, ìgbà táwọn bàbá wa tó ń gbòòrò jáde, ǹjẹ́ àwọn èèyàn, ṣé wọ́n tún pé Èkó ní mọ́ ní no wọn ò pé ní no man's land mọ́. So ẹ̀yin Yorùbá tẹ́ wà ń lọrin, ẹ̀yin lẹ ní láti resurrect gbogbo nǹkan tó ti lọ. So a ní láti ní ọba ń bẹ̀. So nǹkan táwa fọ̀ sí nígbà yẹn ta fi sọ pé ó ṣe kò ṣe o, jẹ́ kí Sanwó-Olú jẹ́ kó wà ń bẹ̀, tí gbogbo wa fi dìde pátápátá nígbà yẹn, táwọn èèyàn fi sọ pé ọ̀dàlẹ̀ ni wá, because tẹ́ ẹ bá lù sílẹ̀ yín, àwọn èèyàn pé wọn ò lè gbalẹ̀ lọ, ṣùgbọ́n ọmọ onílùú á di kò ní ní voice mọ́ nílé bàbá ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin náà nìyẹn. Tó bá yẹ pé Ìgbò náà ló take over Èkó, tó bá pàṣẹ fún wa náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a vulnerable sí wọn ni. So nǹkan tó ṣẹlẹ̀ sí Ìlọrin nìyẹn. So àwọn ìṣẹ̀ṣe abẹ̀yìn àti gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ ajíire ká rally round Ìlọrin, ká ní ọba aládé tiwa ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ máa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Bólúwo ṣe sán lórí tó Olúwo, ǹjọ́ lè ṣó sọ ṣó lè ó dìyàn kankan lọ́wọ́ níwò pé kó má ṣe tiẹ̀ pẹ̀lú bó ṣe ń wàásù kiri? Ṣèbó lọ ń wàásù káàkiri tó ń bẹ̀ wọ́n pé kó má ṣe bọ̀, kò tó bẹ́ẹ̀ láti sọ pé kó má ṣe nǹkan tó pé ilẹ̀ káàárọ̀ àjíire nìyẹn, torí pé ọmọ Yorùbá ló wà ní. Tó bá jẹ́ pé Fúlàní náà ni ó wà lórí ìtẹ́ níwò, ó lè sọ pé ilẹ̀ Ìwó ti di ìlú Quran, torí láti pe Ìlọrin nílùú Quran, èmi rí as illusion. Wọ́n gbé Quran wá sí Ìlọrin ní, so Quran ò lè di, Ìlọrin ò lè jẹ́ ìlú Quran. Tẹ bá tiẹ̀ sọ létí àwọn intellectuals, wọ́n máa wò wá kó rí wa ò pé ni. Kò yàtọ̀ sí ká sọ pé ìlú Bíbélì ni Odò Ọwá. Báwo ló ṣe jẹ́ ìlú Bíbélì? Òyìnbó ló gbé Bíbélì wá fún wa náà. Gbogbo pé àwa ń pe àwọn bàbá apọ́sítù lẹ́ni, bàbá àwa ni wọ́n jọ lójú wọn, ọ̀jọ̀ òyìnbó lójú. Òun mo máa ń sọ pé tó bá tún dọ̀la, bí Ìlọrin ṣe jẹ́ ìlú Kùránì yẹn, ìlú Álímì, tó bá gbé Ìsìláàmù lọ síbi tuntun, wọn ò lè sọ̀rọ̀ Álímì ńbẹ̀. Nǹkan tí wọ́n kọ́kọ́ kọ́ wa lọ́jọ́ tí wọ́n wá kọ́ wa ní Quran, òun náà ló máa kọ́ wọn ńbẹ̀. Anybody tó bá ṣe takuntakun fún Ìsìláàmù ní àdúgbò ẹ̀, ó ṣe fẹ́lẹ́dàá ẹ̀ ni, kò lè wọnú ìwé ìtàn ilẹ̀ Lárúbáwá láéláé, torí ìwé wọn, wọ́n ti encode ẹ̀, wọ́n ti encode ẹ̀. So à ń tanra wa jẹ ní tá a bá sọ pé Ìlọrin jẹ́ ìlú Quran. Ìlú Quran kọ́, ìlú Quran ni. Ìlú Quran wo? Quran, wọ́n gbé Quran wá bẹ́ẹ̀ ni, kì í ṣe ìlú Quran. Bẹ́ẹ̀ ni, ọdún wo gan-an ìṣẹ̀ṣe Quran ọ̀hún gan? First Quran, wọ́n print ẹ̀ ní 14th century. Quran was named after Quraysh, ìran ànábì mọ́mọ́, Quraysh family, orúkọ ìran ànábì mọ́mọ́, òun náà fi ń pe alukuran. Hal kúrò, mo ṣe sọ fún yín pé Allah kì í ṣe Ọlọ́run. Al Quran, Allah, Al Rahim, Al Rahim, Al Mujid, Al Shaltan. So báwo ni ó ṣe wá, báwo ni Allah ṣe wá di Ọlọ́run ọba Allah? Ṣé Al Quran náà ṣe Ọlọ́run ọba Kùránì ni, àbí Al Mujid Ọlọ́run ọba? Ẹ wo, aṣọ jù báyìí lọ jẹ́, ó dìgbà kan náà.